Ẹ wo fídíò ọmọkùnrin yìí, mo fẹ́ kẹ́ wo fídíò yìí.
Ó ti hàn dájúdájú wípé Paso ó mature ju Saheed Òṣùpá lọ. Bẹ́ẹ̀ ni, èmi mo sọ bẹ́ẹ̀. Pẹ̀lú àwọn nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ jẹ́ á wo nǹkan tí Alhaji Wasiu Alabi Pasuma, Pasuma Wonder, ah, Ọlọ́run jọ̀ọ́, bá mi bless Paso pẹ̀lú nǹkan tí Paso ṣe yìí, bá mi túbọ̀ máa gbé ọlá Paso sókè sí. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ti jẹ́ kí n rí i pé Paso mature, ó lo maturity. Paso ò kí ń lọ báyàn tẹnu bọ́ tótótótótó. Paso ò kí ń sọ àwọn nǹkan tí ò nítumọ̀. Ẹ lè bá Paso ń bẹ̀. But ibi tẹ́ bá ti ń rí àwọn nǹkan tó ní làákàyè, ibi tẹ́ bá ti ń rí pé ká máa gbéyàn ga, ká máa fẹnu sọ̀rọ̀ èèyàn dáadáa, ibi tẹ́ ti máa bá Paso nìyẹn.
Láàrin èmi àti yín, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin ẹgbẹ́ PFC, Pasuma Fans Club, àtẹ̀yin ẹgbẹ́ Olúfimọ́ pátápátá, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a máa ń dá sílẹ̀. A máa ń rí bíi pé a nífẹ̀ẹ́ ẹni tí à ń tẹ̀lé. Àwọn ẹgbẹ́ Olúfimọ́, wọ́n lè rí pé àwọn nífẹ̀ẹ́ táwọn ń tẹ̀lé, wọ́n á máa ta sí Pasuma. Àwọn ẹgbẹ́ PFC, wọ́n á rí pé àwọn nífẹ̀ẹ́ ẹni táwọn ń tẹ̀lé, wọ́n á máa ta sí Saheed Òṣùpá. Ṣùgbọ́n láàrin èmi àti yín sì yìí, pẹ̀lú tọkùnrin yìí sọ yìí, ẹ dákun, ṣé Pasuma ló rán? Ṣé Pasuma ló rán? Àwọn kan wà tó jẹ́ wípé kò sí bí èèyàn sì lè tóbi tó, a kì í sọ Ọlọ́run, a kì í sànàbí. Mistake ò lè má wáyé. So àṣìṣe sì nìyí, Yorùbá ní àṣìṣe kì í sábà kọ́gbọ́n. Èèyàn lè mistake kó ṣe nǹkan kan, kó lọ, wọ́n ní tí ọlọ́gbọ́n bá sùn tó fi aṣọ jóná, òmùgọ̀ bí irú àwọn eléyìí ni ó wà bí léèrè pé bó ló ṣe sùn tó náà sì fi aṣọ jóná. Ká gbà wípé Alhaji Saheed Òṣùpá mistake. Kò dẹ̀ síbi tí ṣe ò sí láàrin èmi àti yín. Ní tó ṣẹlẹ̀ yìí, ó lè ṣẹlẹ̀ síbòmíì, ó lè ṣẹlẹ̀ sọ́dọ̀ Alhaji Pasuma náà, tó jẹ́ pé ẹni tí wọ́n nífẹ̀ẹ́, wọ́n lè sọ̀rọ̀ àṣírí between tó ń lọ láàrin agboolé Fuji, kí n má dárúkọ ẹnìkan, wọ́n lè sọ fún un, kẹ́ni yẹn wá lọ gbérú fídíò àbí voice yẹn jáde. Wọ́n mọ̀ ní, ah, Alhaji Pasuma ò sí dáadáa o. Kò sí ibi tí ṣe ò sí. Èèyàn máa ní àwọn èèyàn kan tí yóò máa bá sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Alhaji Pasuma mi ní wọ́n ṣe o. Àwọn náà lè ní àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n mọ̀ bá sọ̀rọ̀. Àwọn yẹn lè jẹ́ olùbàṣírí. Kò síbi tí ṣe ò sí. Òǹkálukú mọ̀ roko sọ́dọ̀ tí ẹ ní o. Ìyẹn ni wọ́n ń pè ní ọgbọ́n àtinúdá. Àjà o. Ṣùgbọ́n kí ìjà dọ́gbọ́n máa lọ ní underground, kí agboolé Fuji ó lè máa, kó lè bá máa rú gọ́gọ́ sí i, kí Fuji má bàa parun, èèyàn á máa ṣe bí Alhaji Saheed Òṣùpá ṣe ṣe yìí. Kí ló wá tí mú kí èèyàn wá gbé kámẹ́rà sókè kó máa bú Saheed Òṣùpá nítorí Pasuma? Ṣé Pasuma rán yín ni? Ṣé Alhaji Pasuma rán yín ni tẹ́ ń ṣe yìí? Ẹ mọ̀, ẹgbẹ́ PFC àbí ẹgbẹ́ Olúfimọ́, ẹ má ti torí tó ṣẹlẹ̀ yìí, ẹ má tún fi dá wàhálà lẹ̀ lágboolé Fuji. Ó ti ń tò, ẹ yẹ káwa náà tún lè wá sí. Èmi rò wípé ní táwọn èèyàn tó yẹ ká máa sọ ni wípé láti má jẹ́ kí ìjà yìí ó máa rú gọ́gọ́ débi wípé ní tí ò yẹ kó ṣẹlẹ̀ láàrin àwọn Fuji méjèèjì ó padà wá ṣẹlẹ̀. Èwo làbùrọ̀ máa bú Alhaji Saheed Òṣùpá nítorí pé ẹgbẹ́ first note kan tí wọ́n ṣe tí ẹnìkan gbé jáde. Níbo ni ìṣe ò sí? Ta ló lè mistake? Èyí tẹ́ ẹ rí lẹ, èyí tẹ́ ẹ rí yẹn lẹ́ ń sọ, àìmọye èyí tẹ́ ẹ rí tó dẹ̀ ju eléyìí tẹ́ ẹ rí yẹn lọ. Ṣùgbọ́n torí pàṣírí ò tú ta, kò ní jẹ́ ẹ mọ̀ ta ni ẹni lágbájá jẹ́. Àbí tí mo sọ tí yé? So kí ni àbùrọ̀ wa máa bú èèyàn kan wípé ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe kòkó bàbá sásùn? Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Pasuma ò rán ẹni tó ń ṣe yìí, eye service ló ń ṣe, ó fẹ́ fi ní followers ni. Kí ni tiẹ̀ láti máa bú Alhaji Saheed Òṣùpá lórí ọ̀rọ̀ tó ń lọ?
Ẹ jẹ́ ká wà very careful. Tá bá ti lè parí ìjà, ẹ má jà tó máa dákun mọ́. Kò síbi tí ṣe ò sí. Òjò ń payọ̀, inú òrì ń dùn. Bí òjò bá dá, ta ni ò mọ̀ pé òòrùn ló máa kù? Nítorí náà bàbá. Ẹ má ìtorí pé a nífẹ̀ẹ́ ilé, torí pé mo nífẹ̀ẹ́ Alhaji Saheed Òṣùpá o. Àti igun Pasuma ni o, àti igun Saheed Òṣùpá ni o. Ẹnìkan kan ò bọ́ mi, wọ́n bọ́ọ̀dì lé mi. Àbí tí mo sọ tí yé, èyí tá a bá wá ṣe àṣẹ torí pé a nífẹ̀ẹ́ wọn ni, àtúnwá gbọ́dọ̀ wá ṣe jù ká tún lọ mọ́ fi kàbùkù lọ́dọ̀ ẹni tá a tún yẹ kàbùkù nítorí ẹ̀, tá a bá lọ pàdé lọ́la ńkọ́. Ọ̀tọ̀ ni pé ọ̀gá dọmọṣẹ́, a lè sọ̀rọ̀ sí i, tàbí ọmọṣẹ́ fi ojú ọ̀gá ẹ̀ gbolẹ̀, a lè sọ̀rọ̀ sí yẹn. Ṣùgbọ́n àárín ọ̀rẹ́ méjì, ẹ má jẹ́ á dàrú. Bàbá lè parí ìjà, ẹ jẹ́ á gbẹnu dákẹ́ ni, ẹ má jẹ́ á tún dákun. Kò jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe lóun ó jẹ́. Bàbá kan wà nílùú Ọ̀yọ́, Ifábùkọ́lá, Ifá Glory, Àtàndá olórí àbọ̀là. Ẹ fẹ́ bọrí, ẹ fẹ́ bọfá ni, ẹ bá Ifá ní gbólóhùn ni. Ẹ̀yin náà kàn sí wọn, wọ́n wà ní Sábó, ìlú Péjú wa nílùú Ọ̀yọ́ Aláàfin, Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ Mọ́dé ọmọ Àtìbà. Ẹ ṣeun o. Ẹ wo péjì tẹ́ ń wò yìí, Onífá Wúrà. Bóyá ẹ fẹ́ mọ̀ nípa àwọn oògùn oríṣiríṣi, àwọn tẹ́ ẹ lè ṣe fúnra yín, tàbí ẹ fẹ́ mọ̀ nípa àwọn nǹkan oríṣiríṣi ìṣẹ̀mbáyé ògùn abẹnugọ̀ngọ̀, àtúndè ni, ìbò àṣírí ni. Ẹ lọ follow péjì yìí lórí TikTok. Ẹ lọ follow wọn lórí TikTok. Pàápàá jùlọ fíìmù kan lọ lọ́wọ́ báyìí lórí YouTube, Arọ̀gidigba. Ẹ lọ bá wa wò ó. Ẹ̀bùn ń bẹ lórí ẹ̀ o, Arọ̀gidigba. Hey, nǹkan ṣẹlẹ̀ láàrin apá àti Sídí. Ẹ lọ bá wa wò ó.
Ará, ẹ bá mi ká lọ o sọ́dọ̀ Àtàndá olórí abọ́là. Gbèsòrò débẹ̀, dandan yóò dẹ̀rọ̀ o. Gbogbo ayé ló ń lọ síbẹ̀ o.
Ó dé o, babaláwo Ifábùkọ́lá Ifá Glory Àtàndá olórí àbọ́là. Erin ló mọ̀jú igbó, ẹ̀fọ̀n ló mọ̀jú ọ̀dà. Ẹja ńlá ló mọ̀jú ọ̀kàsà lálẹ́ odò. Babaláwo kan bẹ lọ́yọ̀ Aláàfin tó mọ̀jú kábàánì bọ̀rí ẹni torí ẹni fi gbẹ́ni débi rere. Àtàndá olórí àbọ́là. Ó gbọ́fá, ó mọ̀ pẹ̀lẹ́ yánnayànna. Ó làbá máa pè ní ọ̀mọ̀ràn tí mọ̀yún ògbé nínú karahun Àtàndá olórí àbọ́là. Ìwọ́n tó fẹ́ gbé ìgbésí àṣeyọrí, ó yẹ kó lọ bèrè lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Iṣẹ́ rẹ ti ń dàrú mọ́ ọ lójú. Àlákàlà ni wọ́n lá tàbí ẹ̀sẹ̀ kan ní dà ọ́ láàmú. Òṣìṣẹ́ ṣiṣẹ́ ò ní lárí òṣòwòṣòwò ò jèrè ọjà. Ẹ lọ bèrè kí ló fa sábà bí àìrójú àìráàyè. Wọ́n ní bórí bá ń bá wọn jà, wọn akòrìṣà lẹ́jọ́. Kò sí ti ń bá ní ìjà bí òsórí ẹni. Ẹ lọ kàn sí babaláwo Ifábùkọ́lá Ifá Glory Àtàndá olórí àbọ́là. Ìlú Gbájú wọn. Sábó nílùú Ọ̀yọ́ Aláàfin. Tàbí ká ẹ pé bàbá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08038348630. Àtàndá olórí àbọ́là. Gbogbo wa lọ̀rọ̀ wa ó níyànjú.